Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Ayérayé, ẹ ṣé, mo ní ẹ kú tọ́jú mi. Ìbámọ́ ṣe pé mo ní ọ lólúwa. Mebí ogun ayé ìbá ti borí mi mọ́lẹ̀. Ìbá má ṣe pé mo ní ọ lálàáfẹ̀yìntì mi. Mebí ogun ayé ìbá ti rí mi gbé lọ. Mo ní bàbá mi, ẹ ṣé o. Ọlọ́run ńlá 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 ńlá, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Ọlọ́run nínú àwọn ọ̀run, ó dá ayé, ó dá ọ̀run, ó dá ohun gbogbo. Mo ní bàbá mi, ẹ ṣé o. Ìbámu ṣe pé mo ní ọ lẹ́yìn mi, ogun ayé ìbá ti borí mi mọ́lẹ̀. Ayérayé, ẹ ṣé nínú àwọn ọ̀run, mo gbé ọ̀gá. Ìbá má ṣe pé mo ní ọ lálàfẹ̀yìntì. Ìbá má ṣe pé mo ní ọ lálàfọ̀rọ̀lọ̀. Ah! Ìgbé àfẹ́wé. Ogun ayé pàápàá ìbá ti borí tèmi mọ́lẹ̀. Torí ẹ̀ mo ṣe ń sọ pé bàbá mi, ẹ ṣé, arúgbó ọjọ́ ẹ ṣé, àríró àlá ẹ ṣé, kábíyèsí ẹ ṣé, agbé yín ga ni ayìn yín. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, tí ẹ ti darapọ̀ mọ́ wa. Gbogbo yín náà là ń kí pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Kí ẹ wá jẹ́ ká jọ máa yin Elédùmarè, ká jọ máa gbé ga, ká jọ máa kí i. Nítorí pé kò béèrè nǹkan kan lọ́wọ́ wa kó tó dá wa sí. Kò béèrè nǹkan kan lọ́wọ́ wa kó tó ṣe wá lọ́jọ̀, kó tó ṣe wá lọ́ṣọ̀ọ́. Kí n wá máa fi eléyìí náà, kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ ti mọ̀ pé tí n bá ti wá báyìí lọ́pọ̀lọpọ̀ ìgbà, èmi àti èkejì mi náà làjọ máa ń wá. Ó náà mọ̀ wá ń kalẹ̀, ẹ̀ mọ̀ mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kíni.
Ọlá o.
Kí n la.
Ṣé o mọ orin táwọn áńgẹ́lì gbé sí mi lẹ́nu?
Orin wo ni? Orin wo ni ká gbọ́?
Nínú orin tó fi júbà Elédùà yẹn ló ti jáde o.
Báwo ló ṣe pẹ́?
Onídúró mi, ẹ
Ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣé.
Ẹ ṣeun o.
Ọlá tún wá jẹ́ ká sọ wípé onídúró
Dúró wa, ẹ ṣé o. Ẹ ṣé bàbá.
Torí bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn
Wọ́n á ti máa sọ̀rọ̀.
Bó
Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Ah.
Bó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn
á ti máa ṣìrègùn. Onídúró wa, ẹ ṣeun o.
Ah, Ọlá.
Bó ni ọ̀rẹ́ mi?
À ń ṣe dánsákì fẹ́lẹ́dùà. Onídúró kan ṣoṣo fún gbogbo ayé.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ń dúró fún wa tẹ́sẹ̀ kì í ro.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ń dúró fún wa tí kì í tiro. Ọba tó ń dúró fún wa tí kì í bẹ́ǹdì.
Kò ń bẹ́ǹdì o.
Àgbọ̀rí kọ́ ló ń sọ pé ẹsẹ̀ rò ń.
Ó bẹ́ǹdì tì.
Bóyá ó rí fọ́hun. Ìgbà tá a bá rò pé ó ń bínú sí wa gan, inú ẹ̀ ń dùn sí wa lọ́wọ́lọ́wọ́.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí onídùúró tó ń dúró fún wa ní gbogbo ọ̀nà.
Olúwa ṣeun.
Ṣé. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú àwa special ladies yín, our young babes.
Yes.
Ó ta lẹ́nu.
Ó pọ̀.
Ó pọ̀ jù.
Ó pọ̀. Kí ló ṣẹlẹ̀?
Alára ní gbára ga.
Na so.
Ibi tá a wà, ìjà wa náà gbéra wa ga.
Bẹ́ẹ̀ni.
Bó ti ẹ̀ jẹ́ pé àwọn kan mọ̀ wá dáadáa, wọ pákéjì ni.
Alára ní gbéraga.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ package ẹ̀.
Àti ẹ̀dúpẹ́ ibi tí pákéjì tiwa gan tó dé.
tó gbé wa dé àbórí nǹkan.
Tó dúró dé. Ibi pákéjì tó dé.
Yétúndé Adéyẹmọ lèmi jẹ́ o, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ẹ̀yìn tèmi nílé ẹ̀mẹ̀ ń jọ o. Ọmọ àgbógbómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, àwọn bàbá tèmi náà lágbára tán méjì ká yẹ̀nà bí ọkọ́. Wọ́n tà títí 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 tí wọ́n tòdòdó, wọ́n fi ra Fúlàní.
Wọ́n try.
Wọ́n fíjú, wọ́n gbajúmọ̀, wọ́n tún lágbára ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n try.
Dúdúyẹmí lorúkọ bàbá tó bí mi, ìlọmọ èmi láya wọn ló mọ̀ Èkìtì. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu.
Ẹ káàbọ̀, ẹ kúlé.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
Yes, ma. Dáadáa ni.
Ẹ ǹlẹ́.
Ẹ̀yin náà lẹni ká máa gbé àṣà àti ìṣe wa lárugẹ.
Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì kẹ́ ẹ gbé lárugẹ o.
Aláṣàkẹ́ṣàkẹ́, àṣàkẹ́ tí ó kàn mọ́.
Àṣàkẹ́ ṣa dọ́là.
Àṣàkẹ́ tèmi nìkan.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ ṣàṣàkúṣà.
Ẹni ọ̀dà wọn ni.
Dọ́là mo fẹ́ lè máa ṣàbáyé.
Bẹ́ẹ̀ni,
Dọ́là àtàwọn pound.
Kò ń ṣàṣàkẹ́ tó ń ṣa nǹkan kiri dáadáa kiri
Ọlọ́run ò jẹ́. Jésù ò jẹ́.
Àṣàkẹ́ tó ń ṣa pound sterling.
Ẹ ọ̀ tó ń ṣa pounds.
Pounds dẹ̀ ti gbówó lórí sí.
Ó ń wà òkè bẹ́ẹ̀.
Euro náà ti.
Ẹ kì í ṣe àwọn pounds tó ní kìmí.
Wá ṣàṣà.
Kì í ṣe àwọn pounds kéékèèké.
Wàá ṣàṣàánú mi nínú ààfin.
Àwọn pounds tó tóbi. Ẹ̀yin tí wàá nulẹ̀ àti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni pé àdùn alárinrin àtúní gbọ́ngbọ́n. Ṣé wárí àlejò wa tó máa bá wa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Gbajúgbajà ni wọ́n, ojú tẹ̀ máa nífẹ̀ẹ́ sí láti rí pàápàá náà ni wọ́n. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ̀ mọ̀ rí ojú tiwọn. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a kó wá fún yín, tá a máa fi ṣíra wa létí inú, òun ni màá pe àkórí ẹ̀ ní ohun tó o bá ṣe ló gbà.
Ohun tó o bá ṣe ló gbà. Ọ̀rọ̀ ni.
Ohun tó o bá ṣe ló gbà. Ẹni tó o bá ṣe ló máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a máa ń fẹ́ gbin àlùbọ́sà.
Káàkálá.
Ká wá lọ máa ká ilá. Àbí ká lọ máa ká tarodo.
Ká gbin iṣu, ká fẹ́ ká tòmátì.
Ohun tó o bá sì gbìn, òun ló ká.
Bẹ́ẹ̀ni.
Ohun tó o bá gbìn, tó o bá kì bọlẹ̀ báyìí, òun ló wù.
Bẹ́ẹ̀ni.
O ò lè kí àgbàdo bọlẹ̀ kó wá máa ká ẹ̀wà. Ó ṣèwọ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọwọ́ ìwà wa ló máa ń wà.
Bẹ́ẹ̀ni.
O ò wùwà tó dáa.
O dẹ̀ fẹ́ jẹ́ kán wùwà tó dáa sí ẹ. Wà wá máa complain, wà á máa ráhùn, wà á máa kanra.
Ó tiẹ̀ wá mọ̀ ohun tó wá máa ń ṣe mí. Ó wàá sọ gbogbo ayé dèèyàn burúkú.
Burúkú. Òun ló fi jẹ́ pé ká máa wà careful àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa máa sọ̀rọ̀ lágbájá, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi. Ṣé ló yẹ kí ìwọ náà béèrè pé irú ìwà wo gan-an?
Gan ni ìwọ gan ń wù sí.
Ọ̀rọ̀ yóò jìnnà.
Kò jìnnà.
Ohun tí mo fẹ́ sọ yìí kò ó ṣẹlẹ̀ ń kò pẹ́ kò pẹ́ rárá. À ń jáde ní ẹni yẹn bá ní, "Ah, kò kúkú sí nǹkan tó kàn òun. Nígbà tó ń kúkú ṣènáwó ìyá òun, òun ò kúkú rí, wọn ò kúkú wá." Ah, mo bá ní, "À, bóyá ẹ̀yin náà ẹ̀ bá ẹ̀ bá yàn ṣe àṣẹ bó ṣe rí nìyẹn."
Ṣé ẹ mọ́ ń bá yàn lọ?
Nígbà tó pẹsẹ̀ dà lẹ́ni kẹta àtẹnikẹ́ni bá ní à, ẹni tó ń sọ̀rọ̀ ṣóun máa ń yọ̀dí ni?
Ṣé rí sẹ́?
Ṣóun máa ń ṣe wọ́n ní bọ́bá ní ọ̀nà owó wọn ò rówó ná.
Ṣé kí n wá ṣọ́ọ̀kì ẹ, Ayọ̀gbénu? Tó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ yóò dá lóhùn pé mo máa ń báyàn ṣe.
Ká ní kò sáwọn tó mọ̀ délédélé bẹ́ẹ̀.
Ẹni burú mọ̀.
Wọ́n ní Wọ́n ní bọ́n bá ní wọ́n fẹ́ ṣe nǹkan o, ẹjẹ́ adá tọrọ o, ẹjẹ́ adá kọ́bọ̀, wọ́n ní kò yọ̀dí rí.
Ẹni máa wí fún ló ń wá. Kò ní dá.
Bọ́n bá dẹ̀ ń lọ bí ìnáwó náà, kò yọ̀dí náà.
Kò yọ̀dí.
Òun náà ló máa dífá fún ìṣerere tó tún dáa ju èyí tá à ń sọ yìí lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ́ pé tó bá kàn ẹ́.
O ò lè rẹ́ ẹyẹ. A sì ń sọ̀rọ̀ yìí, ó ta mọ́, ó ta mọ́lé, ó ta mọ́ko, ó ta mọ́ gbogbo ọ̀nà pátápátá tá à ń gbà lo ìgbésí ayé wa. Nítorí ẹlòmíì, bóyá wọ́n fọmọ tì ẹ́, máa tọ́jú ẹ o, bá wa mójútó o.
Bẹ́ẹ̀ni.
Bóyá torí ìyá rẹ̀ ò sí mọ́.
Àbí bàbá ẹ̀ ò sí mọ́.
Àbí bàbá rẹ̀ ò sí mọ́.
Àbó tí ẹ̀ kù díẹ̀ káàtó.
Àbí ìyá rẹ̀ ti rìnrìn àjò. Ẹ wàá bẹ̀rẹ̀ sí ní fìyà jọ.
Ọ̀nà sì ló jìn, ẹrú ní bàbá, bá a ṣe bẹ́rú la ṣe bí ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ pé wọ́n mú tìyàn yẹn, tó wá jẹ́ pé wọ́n wá padà wá di èèyàn pàtàkì láwùjọ.
Pàtàkì láwùjọ.
Tó jẹ́ pé abẹ́ wọn gan làwọn ọmọ tí yín máa wá sá sí.
Sá sí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe bí ò ṣe dáa. Wọ́n pé ó bẹ̀rù ẹni bòde o, olè ò ní kó.
Bẹ́ẹ̀ni.
Ohun yẹn nìyẹn tá à ń sọ Lóòrè ni pé ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, gbogbo nǹkan tó bá ṣe báyìí, òun ló máa gbà. Gbogbo gbá tó bá fi wín kà, òun náà ni wọ́n máa fi wín padà fún ẹ. Ẹ ò gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóòrè ní náà ni ẹ jẹ́ ká ṣe rere, ká hùwà re, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ẹ Ayọ̀gbénu jẹ́ Adé òkè lọ, ká lè fẹsẹ̀ rajó, ká lè gbé àlejò wa wọlé pẹ̀lú ijó.
Ó dà. Mo wọ bàtà jó gẹ́ngẹ́ lówùúrọ̀ yìí. Ah, mo jẹ́rìí àwọn daddy mi retiree.
Jẹ́ fún ẹ láǹfààní yẹn, orin wo ni ká wá rè wọ̀?
Àwọn Retiree. Wọ́n máa wà ní wọ́n máa gbádùn wa bá. Ah, já lórin King Sunny Adé yìí. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o.
Sáré inú fọ́nrán.
Ìgbẹ̀yìn àṣebàjẹ́ ẹ̀san máa ń wà bẹ́ẹ̀. Máa wà bẹ́ẹ̀.
Ó dáa.
Àbí inú orin Sunny Adé kankan.
Kan ṣá tó ṣà ní ṣe pẹ̀lú
Ká rọra mú lọ́lọ́wọ́.
Lọ́lọ́wọ́ ní mẹ̀lọmẹ̀lọ, ní mùgbẹ̀mùgbẹ̀. Ẹ̀yin tí wọ́n nulẹ̀ ẹjẹ́ Adé òkè lọ́hùn, kárí fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa la máa jọ dé. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú àwa olólùfẹ́ yín, Ọlá àti
Ayọ̀ǹgbénú.
Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, a sọ fún yín pé a fẹ́rẹ̀ fi ijó gbé àlejò wa gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àlejò wa náà tí wá wà ń kalẹ̀ báyìí, ó ti wà ń digbí. Brọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé ma. Ẹ ṣé gan ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Dáadáa la wà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bó tiẹ̀ jẹ́ baritone.
Ó ga.
Brọ́dà mi yìí.
Ó kí.
Pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó kí.
Gbogbo ilé.
But ẹ má lo bedroom voice o. Baritone yẹn bó ṣe deep yẹn, ẹ increase ẹ díẹ̀.
Oh, okay, ma, sure.
Ah, hey, good. Wo á gbọ́ wìrìwìrì lẹ́nu brother wa lónìí.
Ẹ sì máa gbọ́ wìrìwìrì lẹ́nu wọn. Ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn aráalé. Orúkọ yín.
Adébísí Crown lórúkọ mi ń jẹ́. I'm from Oyo State, Ìbàdàn.
Ọmọ Ìbàdàn, ọmọ àjòrò sùn.
Ọmọ àjẹ̀bí jẹ̀kára.
Ọmọ àjẹ̀bí jẹ̀kára.
Mo sọ pé Ìbàdàn ládàgbà sí, ṣùgbọ́n ọmọ Ọ̀ṣun ni wá.
Ọ̀ṣun.
Ọmọ Ọ̀ṣun ni popsi mi, Ọ̀ṣun Ìgbàjọ.
Ìgbàjọ.
Ìgbàjọ ni daddy mi. Then mummy Gbọ̀ngàn ni wọ́n. Ọmọ Gbọ̀ngàn làwọn.
Gbọ̀ngàn, ọmọ Gbọ̀ngàn.
Bẹ́ẹ̀ ni wọ́n.
Ọmọ Gbọ̀ngàn. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, bọ́dà mi?
Yeah, I run businesses. Mo máa ń ṣe businesses. I presently I'm running a logistic business. I have bikes and some cars that does deliveries around Lagos and outside Lagos. For now, yeah, our intention is k'Ọlọ́run gbé wa ga, ká náà lè tó bí àwọn DHL, so that we can start sending goods outside the country too.
Àmín.
But in Lagos presently, we're trying, ma.
Ọlọ́run á gbé yín ga.
Àmín.
Lẹ́yìn iṣẹ́ ká kó ẹrù káàkiri nǹkan.
Then I'm into music. Music is my number one priority.
Nígbà tẹ́ wá fi number one yín sẹ́yìn.
Number two.
Wá gbé number two síwájú.
Wọ́n fi ṣe égún lá ní kẹ́yìn ìgbàlẹ̀.
Mo kàn sọ gẹ́gẹ́ bí ìgbà tí ẹ sọ pé iṣẹ́ wo lè mò ń ṣe.
Ẹ̀yin náà tún dá.
Okay.
Music to me is not It's not like a work.
It's not work.
Passion.
It's a big time passion, yes. So it's something I face.
Ṣùgbọ́n iṣẹ́ náà ni iṣẹ́ orin ẹ̀mí.
Yes, ma'am.
Iṣẹ́ ni gbogbo nǹkan tá a bá ti gbé dání báyìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti gbé bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tendency wà kí kiní yẹn fall off.
Láti gbé sílẹ̀.
Mo tiẹ̀ fẹ́ béèrè pé bẹ́ẹ̀ ṣe ní kò it's not bí passion ni fún yín kò ń ṣe. Ṣé ẹ pa owó nídìí ẹ̀ rí rárá ni? Àbí wọn kì í pè yín fún pé ẹ wá render service orin fún wa?
Wọ́n pa owó ń bẹ̀ mà, ń pa owó ń bẹ̀ mà, ń pa owó ń bẹ̀ mà.
Iṣẹ́ ni.
Ń pa owó ń bẹ̀, ẹ ṣé mà.
Ó ti di iṣẹ́.
Ó ti di iṣẹ́.
Iṣẹ́ tó ṣe pàtàkì pàápàá tó ṣe gbòógì.
Yes, ma.
Ẹ pé torí ẹ̀ gan lẹ ṣe wá sórí ètò lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni máa gbóhùn yín tó máa máa bí yín pé ṣé ń kọrin ni.
Nítorí ohùn yín gan ó ti ń sọ̀rọ̀ pé
Ó sẹ̀ dòdò, ó sẹ̀rì mọ́ dòdò.
Ẹ o, àlejò mi, ẹ tún kú ìjókòó dáadáa.
Ẹ ṣé mà.
Ṣé ẹ̀yin ní stage name tí gbogbo ayé fi ń pè yín?
Ibẹ̀ ni mà, Adébísí Crown.
Adébísí Crown.
Crown.
Lórúkọ mi.
Adébísí Adéògo àbí báwo ni?
Crown. Actually, ìgbà tí láti kékeré ni a ti wà nínú choir CAC ńgbà yẹn, church bàbá là ń lọ ní Ìbàdàn ńgbà yẹn, church bàbá Ọlọ́wẹ̀rẹ̀. So Bàbá
Bá mi nù.
Kẹ̀pẹ́ o.
Bàbá automatic. So ìgbà yẹn ni Mo ti like kí n máa kọrin. Tí n bá rí táwọn èèyàn gather jọ tó ń kọrin, tán yẹn, mo máa ń fẹ́ràn láti jókòó síbẹ̀. In fact, popsi mi sọ story kan gbà yẹn. Wọ́n ní nígbà tí mo kéré gan, ní bí ọmọ ọdún 1 àbí 2, so wọ́n wá mi káàkiri nínú church. Everybody ti lọlé, wọ́n ti parí program gbà yẹn fún morning Monday program ní automatic. So everybody ti lọlé. So wọ́n ti wá mi wá mi káàkiri. Mumsy gan rò bóyá wọ́n ti jí mi gbé lọ àbí kan ni.
Jí yín gbé lọ.
So èmi gan kékeré mi mọ̀ bí mo ṣe rìn dé ibẹ̀.
Àní rẹ́sù.
Mo ṣà mọ̀ pé mò ń gbọ́ tó ń kọrin nínú ibẹ̀.
Ohùn tó ń kọrin.
So èmi kàn gba bí ẹ̀yìn fence jáde. So mo gba inú igbó yẹn jáde.
Ah ah.
Ah!
Mo ti lọ dúró níbi tí wọ́n ti ń kọrin yẹn torí kíní yẹn interest mi gan.
Wọ́n ti ń kọrin.
Nǹkan tó ń ṣe.
Irú orin wo ni wọ́n ń kọ lọ́jọ́ òun?
Àwọn kérúbù ni wọ́n kúkú kọrin gbẹ̀ngbà yẹn. So wọ́n ń kọrin, ó ń dùn mọ́ mi, èmi sì èmi dẹ̀ kéré gan gbà yẹn.
Wọ́n dẹ̀ máa ń lùlù àlù àgbámọ́lẹ̀.
So àti ìgbà yẹn ni kíní yẹn ti, the passion has always been there.
Ó ti wá.
I not just want to sing, but I want to minister to life. I want to minister to life. Nǹkan kan ṣẹlẹ̀ about, let me say, 15 years ago. Mo wà níwájú ilé popsi mi ní Ìbàdàn. Then growing up, I had always admired all these secular artists. So I want to be like them. In fact, I don't want to mention some songs. I wrote some songs actually for some secular artists.
People. Fáwọn èèyàn kan.
Yes, some secular artists in Ibadan.
Wọ́n dẹ̀ ti lò ó tán ti fi
Wọ́n ti lò
Yeah, they have sung the song.
di gbajúgbajà.
Some of the songs are popular.
ó.
Very, very popular by God's grace.
Ìyẹn ni pé songwriter gan ni yín.
Ẹ lè sọ.
I'm a typical songwriter by God's grace.
Olùkọ orin, àbí?
Bẹ́ẹ̀ni.
Ahẹ́.
So mo wà níwájú ilé lọ́jọ́ yẹn, mò ń kọrin orin Wande Coal lọ́wọ́ ni mò ń kọ, Bumper to Bumper, mo rántí. Then I heard a very, very clear voice. The statement was this: that voice, that song does not glorify me, neither does it edify you. Change the song. Àti kékeré ni mo ti máa ń gbọ́ ohùn.
Ohùn yẹn.
So mi ò dáhùn, mi ò dáhùn yẹn. So mo kúrò níbi tí mo wà, mo lọ síbòmí.
Lọ síbò pé wo ní dún lápá bí yìí.
Mo fẹ́ gbé, mo fẹ́ máa, mo ṣà ń kọrin yẹn lórin yẹn ń dùn mọ́ mi gan. Ìgbà tó yá, I heard the same voice again. So I went inside. Kò sí anybody nílé, mi nìkan mo wà nílé. Ah, maybe it was Momsi that was talking to me. Ó strange sí mi bákan. So I heard this voice for the third time. That song does not glorify me, neither does it edify you.
Kábíyèsí Ọlọ́run.
So I had to change the song. And the last statement he said, I will give you a new song. So ever since, I've always been writing songs. Let me say, there's never been a day that I don't write a song.
Ah ah. Kò sójúmọ́ kan tí
There's
Tẹ́ ẹ̀ ní kọ orin.
ìmísí ò kì í wá láti kọ orin.
never been a day that I don't write a song. The only thing tí ò kàn tí ẹ kí n tí máa gbá orin jáde ni mò ń take time láti study the gospel music ministry kó tó di pé màá
Jáde.
Bọ́ síta dáadáa.
launch fully into it. Because I've had a lot of people tó ń kàn bẹ́ wọ, kí ló ń borúkọ ẹ̀, tó bá bẹ́ wọ, wá bẹ́ bọ́ta ni ẹ ṣe mà.
Tó bá sì bẹ́ wọ̀, ó bẹ́ bọ́ta ni. Tí ẹ̀ ń ṣe báyìí, tẹ́yìn tí wá ń bára yín nídìí iṣẹ́ orin, ó ti tọ́dún mélòó?
Ó ti ṣe díẹ̀ náà mà. Ó ti ṣe díẹ̀ náà. Ìgbà tí mo wà ní Ìbàdàn, mo attend Mountain of Fire Miracle Ministries.
Ẹ tún lọ Mountain of Fire.
Bẹ́ẹ̀ ni mà, ìgbà tí popsi mi kú.
Láti Redeem lọ Mountain of Fire.
No, ìgbà tí popsi mi kú, ìgbà tí popsi mi kú, CAC là ń lọ tẹ́lẹ̀. So ìgbà tí popsi mi wá kú, ibi tá church Baba Ọlọ́wẹ̀rẹ̀ jìnnà sí ibi tá à ń gbé. So MFM ló súnmọ́ ilé wa.
Ibẹ̀.
So mumsy mi dẹ̀ rèé, church tó bá ti lè gbàdúrà, wọ́n bá ti lọ, bá ti lọ mọ́ àdúrà.
Ah! Ọlọ́run o. Tó bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè dá ilé.
So
Die ni o.
Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
Die, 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 die.
ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí,
Ah.
so ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí lọ sí Mountain of Fire. So myself and about seven other guys were actually the one that started the a cappella group in Mountain of Fire in Ibadan. We call it the Light of the World a cappella group then. Ó ti pẹ́ náà, ó ti máa lọ bí 15 years ago.
Ó ti tó bí ọdún 15.
Bẹ́ẹ̀ ni, bí ọdún 15 sẹ́yìn. It's been 15 years ago. So wọ́n ní ọmọ ogun ọmọdé ogun ọmọ ìṣòro.
Lẹ lè sọ pé ẹ ti bí ọdún 15 yẹn lẹ lè sọ pé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí
Social media tí ń kó wa papọ̀ o.
Bẹ́ẹ̀ ni mà.
tẹ́ ẹ mú un lọ́kùnkúndùn.
Lọ́kùnkúndùn.
Kúndùn, yes ma.
Ẹ jẹ́ n wá béèrè báyìí pé láti bí ọdún 15 yẹn títí dé òní yìí, ṣé ẹ ti ní album níta?
Yes ma.
Tó bí mélòó?
As at 2017, I launched my actually my first debut album titled Imaginary God.
Imaginary God.
Imaginary God.
God.
There was so much controversial concerning that topic actually. But I heard it clearly from God to title that very album Imaginary God. And this was how the event happened.
Kí ni Yorùbá imaginary?
Imaginary is like n tí ẹ̀ ń rò, Èrò tó jinlẹ̀ nínú ọkàn yín.
Èèyàn lè rò.
Nígbà tí ká sọ pé mi ò mọ̀ pé èèyàn wà níta yẹn, ṣùgbọ́n mo rò láti inú ọkàn pé dá pé èèyàn kan wà níta torí báyìí.
Pé èèyàn kan wà tó rí báyìí, tó rí báyìí, Báyìí.
So mo lọ, I went on a sea voyage then.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
A lọ, mo tẹ̀lé àwọn ship lórí omi.
Ọkọ̀ ojú omi.
Ọkọ̀ ojú omi, a tẹ̀lé wọn lọ sórí omi báyẹn. Báyẹn. So èmi jáde Bẹ́ẹ̀, ìrìn àjò lórí omi, ẹ ṣé mà.
Ẹ rìnrìn àjò lórí omi.
So èmi jáde síta, mo fẹ́ gbàdúrà lálẹ́ ọjọ́ yẹn lórí omi yẹn náà ni, because deep sea la wà. So ibi tí mo ti dúró, tí mi ṣe àti ń ṣe nǹkan tí mo ń ṣe, I saw a light directly from this thing. So ẹ̀rù bà wá kó má jẹ́ pé àwọn militant ni Ló ń bọ̀.
Ló ń bọ̀.
Mo ṣáà sọ pé bọ̀ iná yẹn ń súnmọ́ tòsí, iná yẹn ń súnmọ́ tòsí, iná yẹn ń súnmọ́ tòsí. Ìgbà tí mo fi máa notice, mo ti wà ní gbègede ibi ẹnu Kíní yẹn, ẹnu ọkọ̀.
ọkọ̀.
Ẹ̀ ń tẹ̀lé iná yẹn lọ.
Ẹ mo ti, no, mo tiẹ̀ ti fẹ́ jábọ́ sómi gan. So ìgbà tí mo máa fi lajú, kò sí iná yẹn gangan physical. The light was actually coming directly from my own spirit.
Nínú ẹ̀mí.
So ah, ó strange sí mi bákan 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 bákan. Mo dẹ̀ ń ṣiṣẹ́ lórí album mi lọ́wọ́ nígbà yẹn. So I asked God, what is the meaning of this? Then I heard the voice clearly, very very clear. Most times when tí ma sọ fún àwọn èèyàn pé I heard from God, people sometimes question like, is it possible for you to hear from God? And but I tell people I hear from God.
Kí lẹ wá gbọ́ lọ́jọ́ tá à ń
I heard the title of the album is Imaginary God.
Imaginary.
Ó dẹ̀ fi àmì hàn.
Imaginary, Imaginary God.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ fún Yes, ma'am.
Track yìí tó wà nínú Imaginary God ó tó mélòó?
I have 12 tracks in Imaginary God.
12.
Bẹ́ẹ̀ni ma.
Péré.
Nínú ọlá péré bó o.
Mo fẹ́ pé, mo fẹ́ pé.
Nínú ábọ̀mù ẹyọ kan.
Tán tán.
Inspiration yìí pọ̀ o, ìmísí yìí pọ̀.
Ṣé ẹ rántí àwọn àkòrí orí orin?
Ah, bẹ́ẹ̀ni ma. My first single was titled Ta ló dàbí rẹ̀.
Ta ló dàbí Ah, ẹ dúró ná.
Ìgbà yẹn ni mo wà ní, mo wà ń Warri ìgbà yẹn ni.
Ẹ jẹ́ àṣẹ báyìí ká tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ jẹ́ àdé òkè lọ. Àsìkò wa ti sáré. Àsìkò wa ti sáré. Tá a bá padà dé, a máa sọ àwọn àkòrí tó wà ní.
A mú láti ibi tá a ti
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò? Ṣé ẹ̀yin fúnra yín ti ní fídíò àgbéléwò?
Yeah, I have songs online. But mi ti ṣe video for now.
Fídíò la fẹ́ wò báyìí.
Okay, video. Tó máa play video, come play video orin yìí by Testimony Jaga. Biggie Biggie God.
Biggie Biggie God.
Big God.
Ó dáa, ẹ̀yin ará ilé, àlejò wa ní ká lọ wo Biggie Biggie God láti ọwọ́ Testimony Jaga ká fi fẹsẹ̀ rájò ńlẹ̀. Tá a bá padà dé, ká tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ah, àwa àti àlejò wa Adébísí Crown lájọ wà lórí ètò lénìí.
Àlejò wa Adébísí Crown.
Wọ́n sì ń sọ bí iṣẹ́ orin ẹ̀mí bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn fún wa. Àlejò wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́. Wọ́n ṣe ń tijú ni, ẹ mọ́ tijú o.
Wọ́n lè tijú. Àwọn tó ní 12 track nínú ábọ̀mù kan ló máa tijú.
Mi ò ní tijú o, mi ò ní tijú, mo kàn.
Ẹ kàn shy díẹ̀ díẹ̀ ni. Your eyes is just
Ọlá ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń dùn mọ́ mi nínú ní àwọn ọ̀dọ́ tá à ń gbé wá ni pé àwòkọ́ṣe rere ti wà dáadáa lọ́wọ́ lọ́dọ̀ àwọn ọ̀dọ́ wa, àtàwọn tó ń kọrin ìmísí, àtàwọn tó ń kọrin ìdárayá. Wọ́n ṣàrí nǹkan rere ṣe. Ìgbà kan ló jẹ́ pé oníkálukú kàn ń yá èyí tó dáa tó dáa sígboro. Àpẹẹrẹ náà ni Adébísí Crown yìí.
Ètò dá láláì gbọ́dọ̀ sọ.
Àbí, àbí.
Brother mi, ká tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ lọ pé àwo orin yín ẹ ló jáde ní 2017.
Yes, ma'am.
Ẹ ní ó ní track 12 nínú. Eléyìí tí a fẹ́ gbẹ́nu lé àwọn àkòrí Ẹni alákọ̀ọ́kọ́ jẹ́
Ta ló dàbí rẹ̀ ma.
Ta ló dàbí rẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ẹlẹ́ẹ̀kejì nǹkan ayé gbé ní máa bá mi fọkàn bá lọ.
Ẹlẹ́ẹ̀kejì, Imaginary God.
Imaginary God.
Imaginary God.
Yes.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹta, Listen.
Listen.
Tó ń jẹ́ listen, but wọ́n á bracket ẹ̀ ní Yorùbá, gbọ́ ohùn.
Gbọ́ ohùn.
Gbọ́ ohùn.
Ṣé òun yẹn ni?
Ohun orin yẹn náà ni.
Àwọn áńgẹ́lì tó ń kọrin.
So mo wá redefine ẹ̀.
Fọlá, má wọ
Mo wà nú ẹ̀mí.
Mr. Waidi ò lè sọ̀yàn kalẹ̀ o.
Adébísí Crown wà tòsí.
Ah, ó dáa.
Python ni.
Òun sì rè ó ti attend ṣọ́ọ̀ṣì dáadáa.
Ẹ á ti lọ Mountain of Fire.
Ẹ̀bùn mi wàá rò pé Bíbélì wà níbí báyìí tó fi máa tù ẹ́ lára.
Ah, Bíbélì wà káàkiri lára wa.
A ní lórí shelf wa.
Bíbélì wà káàkiri.
Àwa ní láti carry physical Bible.
Àbí o.
Ẹ̀hẹ́.
It's inside of
It's inside your phone.
Ó wà nínú ọkàn. Inú ẹ̀mí mímọ́ ń jó gidi gan lára brother yìí o.
Bẹ́ẹ̀ni, a lè lọ́nú ẹ̀mí bá ṣe wà.
Somebody shout hallelujah.
Ó yá, àní ìṣẹ̀lẹ̀.
Gbọ́ ohùn. Gbọ́ ohùn.
Tó gbọ́ ohùn. Listen and Imaginary God. Nobody. Nobody yẹn, mo fẹ́ sọ nǹkan kan lé lórí. Ìgbà tí mo wà ní Warri ni mo release Nobody náà. Èmi àti ìkan nínú àwọn tó groom mi nígbà yẹn, Depsam lórúkọ ẹ̀ ń jẹ́. Mo lọ sílé ẹ̀ lọ́jọ́ yẹn ni. So
Ẹ bá àwọn aráalé sọ̀rọ̀.
So
Ẹ máa wojú àwọn aráalé bẹ́ẹ̀ tí ń wojú tiwa náà.
So mo lọ sọ́dọ̀ Depsam ní lọ́jọ́ yẹn. So Depsam wà nulẹ̀ pẹ̀lú àfẹ́sọ́nà ẹ̀ ìgbà yẹn, nígbà yẹn. So bí mi ṣe wọlé, nǹkan kan ṣẹlẹ̀ ní ibi tí mo ti ń bọ̀. Like ó dùn mí gan torí ẹni yẹn ṣe nǹkan tó dùn mí. Èmi ò dẹ̀ expect kí ẹni yẹn máa ṣe nǹkan yẹn. Ẹ̀sìn so nǹkan tí ẹni yẹn ṣe ó dùn mí gan, seriously. Mi ò like, ó dùn mí tó dé mi ò lè jẹun. Mi ò lè jẹun. So mo wá dé ọ̀dọ̀ Depsam gbà yẹn. Depsam gbà yẹn, Depsam náà, mo wá fẹ́ ẹjọ́ yẹn sùn ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n sí mi, Depsam. So Depsam náà tó wá sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tó wá sọ̀rọ̀ tó wá
Kò tí ó dàbí ọ̀rọ̀ kò bá kún gbé.
Kò tún dùn mọ́ yín nú.
Kò jọ mọ́ nǹkan tí mo fẹ́. So mo ṣe kúrò níbẹ̀ yẹn. Ìbínú tí mo bá kúrò bẹ́ẹ̀, so nǹkan tí mo try láti sọ ni ìbínú tí mo bá kúrò níbẹ̀, inspiration orin yẹn fi wá.
Ló gbé orin wá. Orin Nobody.
Ní orin Nobody, inspiration Nobody yẹn fi wá. So nǹkan tí mo try láti sọ ni pé kò kí ń ṣe gbogbo ìgbà náà ni wọ́n máa jẹ́ pé bàtà bá ka Bíbélì àbí tá bá ń gbàdúrà ní ìmísí máa ń wá. Sometimes situations of life, they bring in inspirations, even though we are gospel music ministers. Inspirations of life
Ẹ̀ ń ka àwọn àkórí yẹn lọ. Mélòó ló tún kù ká sáré?
Ẹlẹ́ẹ̀kẹfà kọ́ nìyẹn.
So mo sọ̀rọ̀ Nobody, that's That's number 6.
Number 6.
Then ma sọ̀rọ̀ Hallelujah. Yes.
Hallelujah.
Ó jà náà.
Ìwọ ṣáà ó ti kọ
Ó jà náà. Èwo ló tún kù?
Bóyá ẹ lè fi síbẹ̀.
That Hallelujah is a kind of pop music because I do all genres of music, all genre of music. So that Hallelujah is a kind of pop and rap.
Mo sì fẹ́ béèrè náà ni pé irú genre music wo lẹ máa ń ṣe, ṣùgbọ́n ẹ ti ń sọ nìṣó, ó yá.
Oríṣiríṣi ni.
I do different, different, do different kind of music.
Ẹ̀bùn pọ̀.
Number 8.
Ẹ̀bùn pọ̀, ẹ̀bùn pọ̀.
Number 8.
Ẹ ti gbàgbé.
Mo ti fẹ́ sọ, mo ti fẹ́ sọ, mo ti fẹ́ sọ.
Ẹ ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ ti try, ẹ ti dárúkọ bíi mẹ́jọ nínú 12.
Oríṣiríṣi báyìí.
Láti 2007 àbí?
2017.
2017.
Try.
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àgbọ̀ òun yín lé àwọn aráalé. Wọ́n ti ń gbọ́ baritone yẹn, wọ́n ti ń gbọ́ audible yẹn.
Ah, Ọlọ́run,
Ẹ jẹ́ àgbọ̀ òun yín. Ẹ kọ̀ọ̀kan fún wa lára àwọn orin tẹ́ ẹ kà kalẹ̀.
Oúnjẹ ní mi ní cash, ATM wà lọ́wọ́ mi.
Ẹ lè fi tẹ̀wé ẹ̀rọ ẹ fi pin ẹ̀ sílẹ̀.
Ẹ lè ná Ayọ̀pé ní o lè ná mọ́ ATM mọ́ bọ́dà mi lórí.
Kí kí ná yín ní ATM.
Kan fi PIN sí. Ó kàn fi PIN sí ni.
Okay, Ta ló dàbí rẹ̀, I released my first track in 2017. I was privileged to have Ta ló dàbí rẹ̀ on US Gospel Music Chart, top 100 US Gospel Music Chart as at 2017 then when I released the song. So by I got a lot of calls from people. I got a lot of calls from like notable
Personnel.
Secular producers.
So the guy said he listens to Ta Ló Dàbí Rẹ. He said when he was in the US. So he felt, ah, no, this guy that sang the song, why not try and let's convert him to
Secular.
Secular
to a secular musician.
Ayé. Bàbá sì Ẹ bàbá sì ní mi ò fẹ́ fáyé, àwọn tó Ọ̀run ni mo fẹ́ kó máa.
Wọ́n ṣà ń dọdẹ ni. Sátánì dọdẹ.
Secular musician. No, but sincerely, it took the Spirit of God for me to get convinced rather, that I want to stay with God. Torí ẹ mọ̀ pé ẹ mọ̀ pé-
Mo sì máa béèrè ìbéèrè kan lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́
Kò easy
Ẹ jẹ́ kí n kọrin.
orin náà.
Okay, the song says, "We join the angels singing heavens, we cry aloud as human on the earth, we hear their voices from the waters, they too proclaim. From underneath the earth sing, ta ló dàbí rẹ láyé lọ́run, ta ló dàbí rẹ lókè nílẹ̀, ta ló dàbí rẹ? Everywhere I go, ta ló dàbí rẹ? Kábíyèsí, ta ni, ta ni o, ta ló dàbí rẹ o, ta ni, ta ni o, ta ló dàbí rẹ o, ta ni, ta ni o, ta ló dàbí rẹ o, ta ló dàbí rẹ? Kábíyèsí.
Kábíyèsí. Heaven and earth adore you. I say angels bow Ta ló dàbí rẹ?
Bow before you. Thank you, ma.
Eh, Kábíyèsí.
Kábíyèsí.
Ah, Mo rí ìdí tí àwọn èèyàn fi ń fà wọ́n o.
Ó dà á ṣe remix o.
Mo lyrics orin yẹn, line orin yẹn, ó fẹ́ dàbí ìgbà tí Yẹmí Àlàdé, ọkùnrin yẹn, kí lorúkọ ẹ̀? Ṣé Yẹmí Àlàdé ni?
Obìnrin Yẹmí Àlàdé.
Obìnrin ni Yẹmí.
Yẹmí kinní kan.
Yẹmí my lover, àbí wọ́n bẹ́ẹ̀.
Mi mọ Yẹmí tó ń sọ.
Yẹmí náà ni ọkùnrin ni.
Ṣé ń kọrin ẹ̀mí ni?
Ó ń kọrin secular. Òun ni gbọ́n nǹkan tó ara àwọn tó fi ń fà wọ́n nìyẹn.
Kì í sì ṣe Adékúnlé Gold.
Tó No, tó kọ I'm going on to my back.
Ok, Aládé.
Okay, Dáre Art Alade.
Dáre. Dáre Aládé.
Dáre Art Alade.
Dáre ni. Bọ̀dá mi Dáre ni. Bọ̀dá mi ni. Ẹ kò ṣe, Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Síwájú àti síwájú sí i. Ọ̀rọ̀ ṣì pọ̀ tá a máa bá yín sọ lórí ètò léni. Ṣùgbọ́n ẹ jẹ́ á dókè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wọ̀ ní ká fi ṣèràjò?
Ah, àmọ́ ká play orin Tim Godfrey kan fún mi. Any song by Tim Godfrey. Tim Godfrey is somebody I love so much. Somebody we look up to.
Ọ̀dà ẹ sì jọ wọ́n, ẹ fi ohùn jọ wọ́n náà. Ẹ fi ohùn jọ wọ́n. Àlejò mi ní ká rè wò Tim Godfrey. Ẹ bí tá a bá rí nàrà nàrà ẹ nàrí gèlè nàrí gèlè. Ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká tẹ̀síwájú pẹ̀lú àlejò wa lórí ètò. Ẹ̀yin tí wàá nulẹ̀, ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ó dá wa lójú pé ẹ ń fi ọkàn tẹ̀lé wa bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ títí ní. Èmi Ọlá Ọ̀nàbàjọ àti
Ayọ̀ ń gbénú.
Pẹ̀lú àlejò wa
Adébísí
Adébísí Crown.
Crown.
Nígbà tó pé Adébísí lẹ́ẹ̀kan tí mo fẹ́ ní rò pé wọ́n fẹ́ ní Adébísí Kóńgà.
Kóńgà.
Though I have a brand way of introducing myself and when I go on the scenes, it's a personal distance.
Adébísí Konga kọ́.
I say they call me A to the D to the E to the B to the I and the S and the I.
Ọ̀gá A to the E to
So it's a branded to the B to the I and the S and the I.
Wọ́n fi style style spell yẹ.
Wọ́n sẹ̀lẹ̀ ní títí àwọn iléèbó. Ó ga jù ẹ kó tó di bá lọ sílé agbára lẹ́ẹ̀kan, ẹ̀ ń bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín. Lélẹ̀ tó yẹ pé à ń sọ̀rọ̀ lọ, ẹ sì ń kọ ọ̀kan lára àwọn orin tí Ọlọ́run fi ọwọ́ yín gbé. Tí ẹ sì ń yànnàná orin yìí fún wa nígbà tí ẹ kọ́kọ́ gbé síta, bí àwọn èèyàn ṣe ń pè yín lọ́tùn lósì, Nígbà tá àwa gan gbọ́ orin yẹn, a rí i pé ó ní ìmísí, Orin tó jinlẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ó ní ìmísí. Kò dìgbà téèyàn bá pariwo kọrin.
Ariwo kọ́ ni music.
Ìmísí wọlé díẹ̀ ló kù kí
Ẹni tí balẹ̀ mi mọ̀ ń pariwo. Báwọn bá mi, àwọn bá mi kan bọ́n ṣe mọ́ sọ ni.
Ìmísí wọlé.
Ẹ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, mo ní mo máa béèrè ìbéèrè kan lórí ìbéèrè yẹn. Mi ò fẹ́ gbàgbé. À ń sọ̀rọ̀, ẹni Ọlọ́run sọ pé kí ẹ máa kọ orin ẹ̀mí, kí ẹ dúró ti òun.
Orin ẹ̀mí. Ṣinṣin.
Mo fẹ́ béèrè pé àwọn tí ó ń kọ secular music, ṣó túmọ̀ sí pé bóyá wọn ò dúnà dúró ti Ọlọ́run ni? Ìṣẹ́jú kan.
Okay.
Torí àsìkò.
Ẹ jẹ́ kí n sọ in my own understanding.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́
Bible sọ nǹkan kan, ó ní, "I've placed before you life and death." Say, "But I beseech you therefore today that you choose life."
Choose life.
So
Kó o yan èyí tó mú nínú ikú àti ìyè.
Personally, mi gan fúnra mi, secular artist ni mi bá jẹ́. Ẹ mọ̀ kí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Náà ni mò ń sọ.
Sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣe ń dàgbà, mo rí bọ́n ṣe ń ṣe, mo rí kí ló ń bọ̀ kẹ́. And ìgbà yẹn táwa ń dàgbà, gospel music ministers kò tí, kò bí, báwo mi fẹ́ sọ, they are nothing to write home about then.
Kò tí ì dé Level yìí.
They are nothing to write home about then. People don't celebrate them.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
People don't celebrate. Even in church, even in church, tó bá kọrin gan, wọ́n kàn sọ pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé,
Gbàjà ni.
Ẹ Ọlọ́run wọ ọmọ yín.
ẹ ṣé gan o, Ọlá
Ojú àwọn láti rí.
Gbàjà ni, gbàgbàjà mọ́ etí báyìí.
So it was one of the challenges tí myself tí mo ní gbà yẹn. So secular musicians, I will break it down clearly. Some of them, major of them, they are not of God. Let me just be sincere. This might bring a lot of questions and this thing. And to anybody that asks question, I'll gladly answer your question. The thing is, anything tí a bá kọ tí ó bá ti buyì fún Ọlọ́run, tí ó bá ti glorify Ọlọ́run, it's out of it.
Fún Ọlọ́run.
I wrote a love song for my wife then. So my intention was to release the song just to appreciate her. Okay, she's been there over the years. So somebody now asked me a question, "Ah, as a gospel music minister, are you supposed to write love songs and this thing?" Then I said, one, the lyrics of my song, no matter how much I want to appreciate my wife, I want to sing to her, to tell her she's this, she's that, she's that. In as much as it will not bring glory to the name of God,
You will not do it.
I will not write it. Ṣé wọn pé there are songs these days tá à ń pè ní love song, but they are lustful songs.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
There's a difference between love and lust.
Nínú ẹ̀.
Yes, so there's a difference between love and lust. We need láti clarify.
Bẹ́ẹ̀ni.
You know. So most of àwọn orin táwọn tó wà ń tàn sí, wọ́n sọ pé ẹ o kìíní ẹ̀ ṣe bákan, ilé ṣe bákan bákan, nítorí wọ́n sọ wọn pé ìdí tí mo fi fẹ́ràn rèé, toró nílé, toró lélẹ̀, toró lélẹ̀.
Ìyẹn ń ṣe orin ìfẹ́.
Not just because of the person, that humanity. Ẹ get nǹkan tí mo sọ?
Ìyẹn ni ó fi jẹ́ orin ayé.
Lust song làwọn yẹn.
So yẹn ló fi jẹ́ orin ayé.
Téèyàn bá sì sọ pé olólùfẹ́ mi, mo fẹ́ ọ tọkàntọkàn, bọ́lọ́run ṣe ní kí n nǹkan.
Mo fẹ́ ọ tọkàntọkàn, bọ́lọ́run ṣe ní kí n fẹ́ yẹ. In fact, even the Bible itself talk about love.
Bẹ́ẹ̀ni.
God is love.
Songs of Solomon.
Thank you very much.
Ó wà romantic gan.
Even the basis of the gospel itself is based on love.
Bẹ́ẹ̀ni.
John 3:16, for God so loved the world.
Bẹ́ẹ̀ni.
So God himself had to show us his love. Bible says, he loved us first.
Bẹ́ẹ̀ni.
So torí òun ó kọ́kọ́ nífẹ̀ẹ́ wa.
Wa.
So ìfẹ́ yẹn ló jẹ́ káwa náà wá nífẹ̀ẹ́ padà.
Bẹ́ẹ̀ni. Bí òfin ṣe
Bó ṣe pọ̀
Bó ṣe pọ̀ tó.
pọ̀ tó. That means pé that word love, ó deep.
Bẹ́ẹ̀ni, gbòógì ni. Bẹ́ẹ̀ni.
Àlejò mi yẹn, ààyè ò pọ̀ fún wa. Ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀yin tún ń ṣe iṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ orin?
At Yes, but coming up November 28th, I'm hosting a musical concert. Theme We Are Gods. That's the title of the concert. So it's going to be a live musical recording.
Ṣé ọjọ́ ìsinmi ló bọ́ sí?
Bẹ́ẹ̀ni mo, ọjọ́ ìsinmi ló bọ́ sí ma.
Ọjọ́ Sunday.
Ọjọ́ Sunday ló bọ́ sí ma. Ọjọ́ Sunday ló bọ́ sí. So by 3 o'clock, red carpet, then 4 p.m. it's starting. One of the things I don't like doing is this African timing, this thing. Lẹ́gbẹ́ nígbà tí mo yé ń bọ̀, mo ní láti pè é pé kíkọ́ bá ìṣẹ̀lẹ̀ ló jẹ́ kí n pẹ́ dé.
Nǹkan báyìí ló ṣẹlẹ̀
Timing is always one of my process.
Ẹ̀yin náà wá rí adúrú nǹkan tí nǹkan yẹn tó tó fà jáde.
Tó ti
Ẹ jẹ́ ń yá èèyàn kan yẹn, ẹ jẹ́ ń yá èèyàn kan yẹn nínú ọ̀rọ̀ yín kó tó di pé ẹ máa tẹ̀síwájú. Ọ̀rẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ wá nínú ilé, àlejò mi, wọ́n ń sọ fún wa pé Àsìkò, time, ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Wọ́n bá sọ fún ẹlòmíì pé débì kan ní aago 8 o, yóò ṣẹ̀ mọ rèdí bọ̀ ní aago 9:30.
Ibi tán dẹ̀ ń lọ jìnnà, aago 5 náà máa bẹ̀rẹ̀ sí máa múra.
Táíwò lọ̀gá wọn. Kó mọ gbọ́ báyìí kó lè yíwà padà, k'Ọlọ́run ṣàánú mi.
Aráyé, ẹ yí wá yí padà, ẹ wá gbọ́ tolúwa.
Ẹ jẹ́ ká mú ẹyọ kan yẹn náà ni pé ká fi ṣe wa létí.
Bẹ́ẹ̀ni.
Bọ́dà mi, ẹ ní ẹ fẹ́ ṣe, kí ni ó bí concert tí ẹ ní ẹ máa ń ṣe lọ́dọọdún?
So 3 years ago náà mo bẹ̀rẹ̀ concert yẹn. It was an instruction from God, actually. I
Ṣé ẹ máa ń sùn báyìí? Ọlọ́run máa ń bá yín sọ̀rọ̀ gan-an.
Most times when I tell people it's an instruction from God, then sincerely, ma, it's an instruction from God. Over the years, I have done some things on my own, and ó ti bù mí lọ́wọ́.
Tó bù yín lọ́wọ́.
So it is better for me to just sit down and carefully listen to God's instruction.
Ọlọ́run ló ń bá mi sọ.
So that, okay, so that tí anything bá fẹ́ ṣẹlẹ̀ gan, mo máa lè sáré padà lọ bá pé, Olúwa, ìwọ ló ní kí n ṣe báyìí.
Ìwọ ló rán mi.
Ìwọ ló rán mi báyìí, ìwọ ló rán mi pé kí n ṣe báyìí, ìwọ ló ní kí n ṣe báyìí. So this very concert tí mo máa ṣe November 28, níwájú Ọlọ́run àti ènìyàn, last month ní theme concert yẹn lọ́lọ́run ṣe fún mi ní theme concert yẹn. God has told me I'll be hosting a concert. Earlier this year, mo wà ní Kaduna. Earlier this year, I was in Kaduna. That was where I received the instruction. Kachia ni mo wà ní Kaduna gbẹ̀yìn gbẹ̀yìn. Spirit of God told me by the end of the year, I'll be hosting a concert. But he did not tell me the title of it. I don't want to select title on my own. So ọjọ́ yẹn, mo jáde síta kúrò nínú ilé ni. Ìyàwó mi ní kí n bá òun ra nǹkan fún small baby wa. So as I got outside, I heard it very, very clearly. "We are gods." Mo sáré wọnú ilé padà ni.
We are gods.
We are gods. So Bible referred me back to the book of James, talking about we are God's children and we are gods and the children of the Most High. So Ọlọ́run ni wá.
Tí Olúwa ni wá.
Ọlọ́run ni wá.
Ọlọ́run Ni àwa.
Yes, Ọlọ́run ni àwa jẹ́. Not kò ń ṣe pé bí àti Olúwa ni wá. Ọlọ́run ni àwa fúnra wa jẹ́. So Bible said God has created us in His own image, in the fullness of His image.
Ní àwòrán ara rẹ̀.
So if we are created in the image of God and in His likeness, there are certain things we need to exhibit. There are certain characters, there are certain things tó yẹ ká ṣe as human.
Àwọn ìwà wa àti ìṣesí wa.
Bẹ́ẹ̀ wọ́n ṣe sí wa ló jẹ́ kí Bible sọ nínú Genesis mà pé ó ti fún wa lágbára.
Ó ṣe wọn ayọ̀gbẹ́nu.
Ó ti fún wa lágbára láti dominate.
Bá mi ṣe ayọ̀
So anywhere I go, kò ń ṣe pé bí wọ́n pa agbára fẹ́ dominate pé kí wọ́n burúkú ẹ̀.
Lọ ra ìyẹn kọ́.
We try to make people understand that, okay, a kì í ṣe ẹni tí Lè tẹ̀ mọ́lẹ̀ abẹ́lẹ̀ dọ́wọ́ bò.
wọ́n lè dọwọ́ bò.
We are gods.
We are gods.
Ọlọ́run ti fún wa ní agbára.
Ọlọ́run fún wa ní wa So he has given us that power.
Nǹkan tó bí àkórí ìyìn lógo ẹ̀. Ṣé wàá ti pa àwọn olórin ẹ̀mí ńláńlá tẹjọ máa ṣe àbí?
And by God's grace, I'll be having my brother and my friend, somebody I cherish so much.
ẹ̀yin àti
Testimony Jaga will be in the house. Testimony Jaga will be in the house. Wale Majesty will be in the house. Savior Mitchell.
Okay, ẹ ní Ọlá Ọ̀nàbàjọ ẹ ní pé fóònù náà wà ní house. Àbí another sí ni?
Another.
Yeah, àbí another sí ni Ọlá Ọ̀nàbàjọ wà lé ní.
Ma, a lè pè yín, a lè sáré draft letter ma ká fi wé pè yín ma.
Ó dáa. Ó dáa.
Because I actually love your voice,
Tẹ́tẹ́ tí ẹ ti wà ń bí báyìí lé ní Ọlá Ọ̀nàbàjọ will be in the house.
Amen. Amen. Thank you, ma.
Building.
Ayọ̀gbénu will be in the house.
Ọlá in the building.
Yeah. Àṣé ó ṣàtẹ̀lé mi lọ.
Mo lè mi lè lọ as artist kí wọ́n lọ as guest gospel minister.
Ó ṣàtẹ̀lé mi lọ.
Mo àtẹ̀lé ẹ, ṣùgbọ́n iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la máa lọ ṣe.
Ah, ma, sincerely, it will be something of great honor to have you around, ma. Seriously, In fact, ẹ jẹ́ kí n sọ, I will, because mo ń ṣe ni, it will be a round table concert actually.
Ọlọ́run á mú ọjọ́ dúró.
Round table concert. We are using this concept of this AY's concert. So it's going to be a round table concert.
Ẹ tún gbé gospel kìíní lọ sí another
So, ma, we're taking it to another level, ma.
level.
Okay, so, ma, I will be reserving tables for you.
A ti gba table o, Kaftan Television Yorùbá.
A ti gba table. Table tó máa ta 1.5 million.
A ti gbà lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ ṣe Ọlọ́run á mọ́jọ́ dúró lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Nítorí àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ máa ronú sí orin kan sílẹ̀ tẹ máa fi dágbére fún wa tán pátápátá lórí ètò. Ṣùgbọ́n ṣé ẹ mú àmọ̀ràn kan dání? Ó ṣe é ṣe kí ẹ mú àmọ̀ràn kan dání láti ilé tẹ fẹ́ gba àwọn èèyàn, bóyá àwọn olórin ẹ̀mí bí ẹgbẹ́ tí yín ni o, bóyá àwọn ọ̀dọ́ lásán ni o, àbí ìjọba ni o. Ẹ ṣáà bá ń gba àwọn èèyàn ní àmọ̀ràn kínkín kan ká máa fi yẹn dágbére lórí ètò.
Tí mo máa gbà yàn lámọ̀ràn, ìmọ̀ràn tí mo máa ń gbára mi lójoojúmọ́ ni mo máa gba àwọn èèyàn.
Ó yẹ gbà wá.
And it's very simple, don't give up. Ọ̀rẹ́ mi kan máa ń sọ nǹkan kan, á ní ẹni tó give up, ó ní tiẹ̀ ló gbé. Because the simple truth is èèyàn ò mọ̀ gbà tí tọ́lá á tìyàn sí
Àánú á dìde,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
táànú máa dìde. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé, thank you for that word, ma.
àròpin.
Ìmọ̀ gbà tí àánú máa dìde, ìyẹn ti lè máa struggle, ṣe lé, ṣe lé, tí lé síbi, tí lé síbi gbà yẹn.
Mo gbà tí àánú á
Ó lè jẹ́ gbà tí èèyàn bá máa dìde, lèèyàn wá sọ
Ìgbà tí ìrànlọ́wọ́ máa dé.
Lẹ́ni á wá pé ọ̀.
pé, èèyàn sọ pé
Ní báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti kú nígbà tí kù kínkín kí ìrànlọ́wọ́ dé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ma.
Nígbà táànú ti kanlẹ̀kùn, tó ti kanlẹ̀kùn tán.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú bẹ́ẹ̀.
Má tiẹ̀ sáré give you instance kan ma, ẹ má bínú, ẹ gbọ́n mo gbà yín láti, mo fẹ́ sọ ilé, mo fẹ́ sọ ilé.
Ẹ ṣeun.
I have a friend of mine, ó ti ń process kíní visa tipẹ́tipẹ́, ó ti ń ṣe tipẹ́tipẹ́ gan láti travel out.
Visa.
So ọjọ́ yẹn, à ń ṣeré náà, ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ni. So ó yẹ kó lọ sí embassy lọ́jọ́ yẹn fún clearance ẹ̀. So bí àwọn kò ti ṣe bí seven, eight times.
Ó ti sú u.
Ó kan ló lóhùn òun, àwa tẹ̀lé ń bẹ pé ẹ̀gbọ́n ẹ lọ, ẹ̀gbọ́n ẹ lọ, ẹ̀gbọ́n ẹ lọ.
Lọ.
Ok, a tún gbé bọ́ọ̀lù yẹn kúrò nílé, a tún gbé bọ́ọ̀lù sá lọ pé ẹ̀gbọ́n yẹn ṣà lọ fún
Ẹ̀gbọ́n ṣáfà bẹ́,
Kábíyèsí Ọlọ́run.
ìtẹ́fẹ́ ṣe.
Ọ̀.
ẹ̀gbọ́n ṣáfẹ́ gbá bọ́ọ̀lù ni.
Ẹ̀gbọ́n yarí pé ẹ̀gbọ́n lòun ò lọ. So èyí tó jẹ́ àbúrò ẹ̀, kò ṣe àbúrò ẹ̀ náà direct bí street brother. Yeah, tí wọ́n ti jọ ń ṣe kinní yẹn tipẹ́tipẹ́. Ìyẹn kàn kó kinní wọn kàn lọ sí airport ní tiẹ̀. Ọjọ́ yẹn bó ṣe dé airport, ó pàdé man kan, one of the politicians, notable politicians in Nigeria. Kí n forúkọ bá ṣe láṣìírí.
Ẹ forúkọ.
Man yẹn gbé báàgì dání. So bóyá eré tí man yẹn wọ́n báàgì rẹ̀, wọ́n ní, "Ṣé mo lè bá yín gbé báàgì?" Man yẹn wá sọ pé, "Okay, thank you very much, ẹ bá mi gbé." Bó dẹ̀ ṣe báyìí, man yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé, "What are you here for?" Ní òun wá ṣe kíní clearance visa
Visa ni.
Ẹ̀gbọ́n òun.
fúnra no, àwọn méjì ni, àwọn
Fúnra ara tòun ẹ̀hẹ́n.
Òun kò tiẹ̀.
méjì ni, so òun kàn kó tiẹ̀ lọ, ẹ̀gbọ́n gbá bọ́ọ̀lù pẹ̀lú wa nílé.
Chai.
Tó bá yẹ kí wọ́n kúkú jọ lọ ni.
Olúwa o.
Bójú rere á ṣe fọhùn fún àwọn méjèèjì.
So bó ṣe gbé kíní ẹ̀ báyìí, bá ṣe dé, bó ń ṣe dé airport, ẹni yẹn kàn sọ fún ní, that's, man yẹn kàn sọ pé, "That's my boy, stamp him, we are going together."
Eh! Lọ́wọ́ kan. Yé!
Yé.
Mo gbé o.
Màá wọ́n dẹ̀ stamp ẹ̀, kò kó anything dání o, kò kó lẹ́yìn kíní ẹ̀ tó mú dání mà.
Eh!
It's a very notable miracle ma.
Ẹni panudé.
Kò kó anything dání.
Testimony.
Man yẹn kàn ní àjọ ń lọ ni. So bóyá dọ́dọ̀ man yẹn ó kàn sáré wá pé, "Ma, asa, mi ò tí ì sanwó clear bolùkọ́
Ẹni panudé.
Owó kí ló ń jẹ́ owó clearing?
ẹ̀." Man yẹn ní, "So what? Are you ready? We are moving together because I'm moving."
Ah! Olúwa o, áńgẹ́lì.
Ẹni panudé. Áńgẹ́lì olóore.
Yé! Yé!
Máa bọ́ ṣe lọ nìyẹn.
Yé! Wow.
Ọlọ́run ló ní bọ̀dá gan ò tẹ̀lé o.
Adéwálé, Adéwálé, Adéwálé la máa ń pè.
Ó ṣe é ṣe ká ní bọ̀dá tẹ̀lé gan kókó tí wọ́n,
Ó máa
Ẹ bá, ó wá, ó wá, ẹ ó wá lè ṣe é ṣe náà kó jẹ́ pé àwọn
kókó tí wọ́n ràn. Kí yẹn náà tún wá ràn wọ́n náà.
lọ́jọ́ máa lọ.
méjèèjì náà jọ máa lọ.
Ó ṣe é ṣe, ó ṣe é ṣe. Kò sí tí ò ṣe é ṣe.
So nítorí pé bọ̀dá ti lose hope ibi tá à ń sọ ni ó ti give up.
So ẹ̀gbọ́n ti give up ní tí wọ́n.
Ó yé mi, ó yé mi.
Làwọn ṣe ní don't give up.
Don't.
Ó sì máa dáa, yóò dáa, yóò
Bẹ́ẹ̀ ni, ó máa dá, ó máa dá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
dáa. Mm.
Ayọ̀gbénu, àsìkò wa ti sáré. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé pátápátá.
On Instagrams, on YouTube, on Facebook, my name is Adebisi Crown. In fact, I make it so easy to help people. Táwọn yẹn bá fẹ́ download orin mi, you don't need to be looking for any link up and down. Just go on Google, type Adebisi Crown.
Adebisi Crown.
Once you type Adebisi Crown, it will bring out all the links and everything.
To bring out everything.
Mm.
It's quite easier like that.
Mo ti sọ lẹ́ẹ̀kan pé kí ẹ máa ronú sí orin tí ẹ máa fi dágbére pátápátá. Àbọ̀ ìṣẹ́jú. Ọ̀rẹ́ mi, ó wá bá ń dín kí àwọn ará ilé ní ìṣẹ́jú kan.
Mm.
Àsìkò wa ti sáré.
Ìṣẹ́jú kan péré ni o. Mo lérò pé ẹ ti bu omi ọgbọ́n ẹyọ kan tàbí méjì kọ́ lónìí àti mú lónìí. Ká tún fi ire àtayọ̀ pàdé lọ́la àti ọjọ́ mi ọjọ́ rẹ gbogbo. Ayọ̀ngbénu_alága lórí ẹ̀rọ alátagbà Instagram, Yétúndé Dúdúyẹmí lórí Facebook. Ká máa fi ire àtayọ̀ pàdé lọ́jọ́ mi.
Ó ga jù ẹ̀yin tí wá nínú ilé ẹ̀ tí ẹ fi ètò tèní, tí ẹ fi jẹ, tí ẹ fi ṣe ara rindin, gbogbo yín náà la kí pé ẹ ṣé gan ni. A kúkú fojú kóró kéré yín, a sì fojú tẹ́ńbẹ́lú yín.
Bẹ́ẹ̀ni.
Láìsí ẹ̀yin, kò sí àwa. A ti fi eléyìí dágbére náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì yípadà. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́.
Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ bá mi pàdé @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ pátápátá náà la máa rí. Kí gbogbo wa, àtẹ̀mí àti Ayọ̀gbénú àti Adébísí Crown, ká tó wá sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Bọ́dà mi, ó yá, ẹ gbé ńlẹ̀ ká gbóhùn yín.
One of the songs to my release by 28 by God's grace. It says, "Alagbada iná, that is who you are. You're covered with fire. No man can come near. Yet you shield me with the fire. Because I am your own. Alagbada iná o, that is who you are. Alagbada iná, that is who you are. You cover it with fire. No man can come near.
Bẹ́ẹ̀ni.
Still you shield me with the fire, with the same fire. Because I am your own."
Bẹ́ẹ̀ni o.
Alágbádá iná o, that is who you are.
Ẹ̀kẹrin nínú iná ìléru.
Mo fẹ́ freestyle sórí orin, ṣùgbọ́n àwọn èmi ní ọ̀la ọ̀la jáfèyàn jáfèyàn lẹ̀.
Gbogbo ẹ̀ di
On the 28 wa.
Ó dáa, ẹ bá mi juwọ́ sáwọn ará ilé pé eré àtayọ̀ láti fi pàdé lọ́jọ́.
Ẹ ṣé gan wa.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan